Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Tó mú kí wa káàbọ̀ sórí ìkànnì iSyn TV lábala Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni náà ni abala tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ o, ètekéte kò lè dúró o, ẹnikẹ́ni tó dirú ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé, torí Olúwa làwa bá dúró. Bẹ́ẹ̀ ni ẹni pé lónìí, orin tí mo bá wọlé lórí ètò lónìí lábala Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni, àwọn tó ń gbìmọ̀ràn ìkà, information yẹn tẹ̀ iléeṣẹ́ wa lọ́wọ́. Ẹ ti mọ̀ pé lórí ìkànnì iSyn TV, ètí ọba lé ètí ọba lóko, gbogbo àwọn tó bá ti ń bá wa bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, wọ́n á mọ̀ pé iSyn TV authentic ni, ojúlówó sì ni, àwọn òkè mọ̀múlù mọ̀mú. Gbogbo àwọn ìròyìn yẹn ń tẹ̀ wá lọ́wọ́ rí, àwọn èèyàn ń fi lé wa lọ́wọ́ pé àìsè ẹ̀ tètè mọ́ lọ gbọmọgbọmọ ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá o. Ìmọ̀ràn ìkà tí wọ́n ń gbà lórí olóyè Sunday ọmọ Adéyẹmọ, torí wípé wọ́n náà ti gbọ́ wípé mega rally ńlá kan ń bọ̀ láìpẹ́ lélẹ̀ tí ó mi gbogbo ìlú tìtì. Bẹ́ẹ̀ náà sì ni àwọn náà tí wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ yẹn wípé sẹ́ẹ̀ àwọn mọ̀ wípé olórí wọn tí í ṣe Sunday Ìgbòho àti bàbá Akíntóyè, táwọn bá fi lè dojúkọ wọn, wọ́n mọ̀ pé everybody máa sá bí wọ́n ṣe ṣe ní 2022. Gbogbo àwọn ìgbésẹ̀ yẹn náà làwọn náà tán ti ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tán pè mí náà sọ pé àìsàn ọ̀rọ̀ ńlá leléyìí o, ẹ má fọwọ́ yọ̀bọ kẹ́mú o, ẹ tètè pariwo ẹ̀ síta o. Mo ní kò sí wàhálà, á tètè náà ń bẹ̀ síta. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá fẹ́ràn olóyè Sunday ọmọ Adéyẹmọ, ẹ̀yin náà dìde tán fún ìran yín. Ẹ má jò jẹ́ Sunday Ìgbòho nìkan, ẹ má jò jẹ́ Sunday Ìgbòho nìkan, ẹ jáde tán fún rally tó. Tí Ìgbòho gan ò bá wálé, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé bàbá ẹ ẹ ẹ ẹ bàbá kú, bàbá kú ni. Bó ti àjẹ́ kí bàbá tiwa kò ní kú, kò ní rùn. Olóyè Sunday ọmọ Adéyẹmọ, nǹkan ò ní sí ọ, kò sí nǹkan kan tí ó sọ, torí pé ikú kì í pẹ̀ka lójúran. Bẹ́ẹ̀ ni bàbá ẹ̀ ní kú láéláé. Bẹ́ẹ̀ ni fíní báyìí ládìẹ tó kó ìmọ̀ bọ̀, bàbá ẹ̀ ní kú, ẹ̀ ní ṣàìsàn. Gbogbo àwọn tí sì ń gbèrò ìkà onímọ̀ọ́sẹ̀ kọ́kọ́ forin ẹ̀mí yẹn wọlé pé ìmọ̀kímọ̀ ò mọ̀ gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró o, torí ẹnikẹ́ni tó bá di irú ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé, torí Olúwa làwa bá dúró. Bẹ́ẹ̀ ni Olúwa làwa bá dúró, Olúwa làwa fi ṣe àfẹ̀yìntì wa, Olúwa làpáta wa, òun ni asà wa, òun ni odi wa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ni alátìlẹ́yìn tiwa ní orílẹ̀-èdè Yorùbá Nation. Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ mọ́ sùn o. Ọ̀rọ̀ ńlá ni mo gbé wá. Ẹ mọ̀ pé àìsàn tẹ̀mí bá ti rí àṣírí, èmi tètè máa ń gbé e wá. Eléyìí tó bá ṣe sọ síta ń bẹ̀ á sọ síta, torí àṣírí, torí tí Sunday Igboho ń jà fún kì í sára rẹ̀ nìkan ló ń jà fún, ó ń jà fún gbogbo ìran Yorùbá ni. So tá a bá wá rí àṣírí, a gbọ́dọ̀ fi pamọ́, a gbọ́dọ̀ tètè tẹ̀ ẹ́ síta, gbogbo ọmọ Yorùbá mọ̀ pé gbogbo ìmọ̀ràn ìkà àtẹ̀gbìnrin ọ̀tẹ̀ àtìmọ̀ràn ìkà gbogbo tí wọ́n ń gbìmọ̀ lórí olóyè Sunday ọmọ Adéyẹmọ, nǹkan ò ní ṣe ọ́, àrùn ò ní ṣe ọ́, ikú ò ní pa ẹ́ bàbá, wàá pẹ́ bí pẹ́pẹ́ ṣe pẹ́ ni. Bẹ́ẹ̀ ni ibẹ̀ yẹn ṣe jẹ́. Ọ̀rọ̀ yẹn jinlẹ̀ pọ̀ ju bí mo ṣe sọ lọ, ṣùgbọ́n lè tó ṣe sọ síta náà pé kí gbogbo ọmọ Yorùbá ẹ dúró tán, ẹ dúró tó olóyè Sunday ọmọ Adéyẹmọ. Ẹ má jẹ́ kí nǹkan kí mímì kó mi olóyè Sunday ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni ètò tó dàbí rẹ̀ abala, ètò tó dàbí rẹ̀ lábala Ǹjẹ́ ẹ ti gbọ́, ó ní wípé lónìí Alliance for Sahel, àwọn orílẹ̀-èdè mẹ́ta kan tí wọ́n parapọ̀ fún Sahel tá a mọ̀ sí Mali, Niger àti Burkina Faso, wọ́n mọ̀ ti fi àtẹ̀jíṣẹ́ kan síta o wípé àwọn ń kìlọ̀ fún ECOWAS. Apart from ECOWAS, àwọn tó ń kìlọ̀ fún ààrẹ Tinubu wípé tí nǹkan bá ṣe Niger, wípé gbogbo àwọn làwọn pawọ́pọ̀ táwọn ó sì kógun ja ECOWAS. Bẹ́ẹ̀ ni nínú àtẹ̀jíṣẹ́ wọn tán fi ránṣẹ́ lónìí náà nìyẹn pé àwọn ń sọ ni o, àwọn ò bẹ̀bẹ̀ o, torí àwọn ò kí ń sojo, torí ológun làwọn, àwọn ò ń ṣalágbádá, pé nǹkan táwọn sì ń sọ yẹn, àwọn míì ní ẹ̀ ní wípé tí mímì bá fi lè mi Niger Republic, pé wàhálà máa ṣe. Ẹ jẹ́ sáré kà á torí ẹ̀rí máa jẹ́ mi sọ wà lórí ètò. Breaking: AES military chief warning message to ECOWAS: "We won't let Niger become another Libya." Ṣé ń gbọ́?
Tension is growing in West Africa after a new video show the AES military warning ECOWAS not to invade Niger Republic. They made it clear that any attack will be strongly resisted. Meanwhile, a Nigerian senator has also spoken out, saying he is against any military action in Niger and calling on foreign countries to stay out of African affairs. ECOWAS say is fighting for democracy, but the question is if the people of Niger support the current leader, who is ECOWAS really fighting for? That is the message tí wọ́n fi ránṣẹ́ wípé gbogbo nonsense àti gbogbo eléyìí tó ń sọ yẹn pé kò bá àwọn ò pé ẹ̀ẹ́dẹ̀ rántí pé nínú àwọn ọ̀rọ̀ ètò tá a ti gbé wá náà tipẹ́tipẹ́ pé Traoré ti sọ rí wípé tó bá jẹ́ wípé democracy is meant to oppress the people, pé àwọn ò fẹ́. Ó ní tó bá yẹ pé nǹkan tí wọ́n ń pè ní democracy ni pé kí wọ́n máa fìyà jẹ aráàlú, kébi máa pa àwọn aráàlú, kí àwọn tó ń ṣèjọba lé lórí wọn tó ń pa wọ́n, wípé tẹ́pẹ́ tó pè ní democracy nìyẹn, pé ní tàwọn o, àwọn ò ní ìdí ẹ̀ rárá. Traoré kọ́ ilé bíi 50,000 fún gbogbo àwọn citizen wọn, nínú èyí tí a rí kankan nínú àwọn alágbádá tí wọ́n ṣerú ẹ̀. Ẹ̀dẹ̀ ń pariwo pé ẹ̀ ń jà fún democracy. Nínú democracy àti ìjọba ológun, èwo ló wá pè nísìnyí? Eléyìí tó tún dàbí ẹ̀wẹ̀ lábala ìjẹ́ ti gbọ́ ni pé nílùú Ìbàdàn, odò gbé ọlọ́sùn lọ nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn tá a gbọ́ ni pé wọ́n ní dìsẹ́mọdò náà ló pa bàbá wọn. Ọmọ ìyá méjì tún leléyìí tí odò gbé lọ ní ìlú Ìbàdàn. Kọ́lọ́run kó gbà wá, kó ṣàánú fún wa o. Gbogbo ẹ̀yin tí wẹ́dùwẹ́dù, gbogbo ẹ̀yin ọlọ́sùn, gbogbo ẹ̀yin oníkíní, kẹmọ kí ìsara ni. Kò sẹ́ni tí ó ń gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ burúkú kó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni. Nílùú Ìbàdàn ni odò ti gbé àwọn ọlọ́sùn lọ. Wọ́n ti rókùú kan, ṣùgbọ́n wọn ò tí ì rí kejì, wọ́n sì ń wá àṣà títí tá a ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́. Oríṣiríṣi ni àwọn ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ní ilẹ̀ Haúsá. North náà ti ń pariwo síta pé ní 2027, àwọn fojú ààrẹ Tinubu rí mọ̀bo. Ẹ gbọ́ dáadáa, wọ́n ní ní 2027, àwọn fojú ààrẹ Tinubu rí mọ̀bo o, torí wípé tí ààrẹ ò bá ṣe nǹkan táwọn ń fẹ́, àwọn ò fojú rẹ̀ rí mọ̀bo. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti wá ń gbà á lérò wípé òkè òòṣà bò bá sáà lè gbè mí, ó lọ̀rọ̀ Nàìjíríà, òòṣà bò lè gbè mí, síbí wàá dẹ̀ ṣe mí bó ṣe bá mi, pé situation tó wà on ground sìn, ó ti gba wípé kí gbogbo wa jọ ṣe àpérò, ká jọ jókòó pé òkè, kí ni mo fẹ́ o, kí lẹ fẹ́ o, kí lẹ fẹ́ ká ṣe o, pé nǹkan tó wà níta tí ọ̀pọ̀lọpọ̀ ń expect kí ìjọba Tinubu kó ṣe nìyẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé ẹ Tinubu has no mandate to divide Nigeria. Yorùbá sì máa ń pòwe, wọ́n ní bẹ́ẹ̀ nìkan bá ṣáà dirú, ẹnìkan náà ni ó sáà tú, àbí bẹ́ẹ̀ nìkan bá di ẹnìkan náà sáà ni ó tú. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ó ṣe jẹ́ pé àwọn kan náà ló so wá papọ̀ by fire by force. Bẹ́ẹ̀ ni èèyàn kan náà sì ni Ọlọ́run ó lò tí ó fi gba àwọn èèyàn rẹ̀ sílẹ̀. Ẹ gbọ́, yìí jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí àwọn èèyàn ti ń sọ báyìí wípé àkókò lélẹ́yìí kí gbogbo wa túyáyá túyàyà síta láti sọ pé nǹkan báyìí la fẹ́. Gbogbo ẹ̀yà náà ń bá wí this time around, pé everybody, wípé kí ló dé táwọn èèyàn fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, wípé gbogbo èèyàn ló mọ̀ wípé even ìjọba tó ń ṣèjọba lọ́wọ́ yìí, wípé ó worst ju ayé ìgbà Jonathan lọ, wípé gbogbo ìjọba APC ọ̀hún látòrí Buhari wá débi tá a wà lọ́wọ́lọ́wọ́ ẹ̀, pé ó worst, pé àwọn èèyàn ó yẹ kí wọ́n lè jáde this time around láti sọ wípé nǹkan táwọn ń fẹ́ ò ní kí kálukú kó máa lọ nílọ tiẹ̀, ẹ̀yà Ìgbò, ẹ̀yà Yorùbá o, Haúsá o, torí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀. Àwọn Fúlàní ìṣe náà gba gbogbo ilẹ̀ káàkiri, léyìí tó ń fi hàn wípé ó yẹ kí kálukú ṣe kíni, kó lọ nílọ títí ẹ̀. Tó pé Yorùbá bọ̀, wọ́n máa ń pa á lówe tó tó ṣe bí òwe ẹ̀yìn àgbà, wọ́n ní òòṣà bó ò lè gbè mí, wàá ṣàṣe mí bó o ṣe bá mi. Bẹ́ẹ̀ náà ni ó yẹ kó jẹ́. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń pè náà nìyẹn pé ààrẹ Tinubu o, ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Kí kálukú kó máa bá tiẹ̀ lọ kán tó pa àwọn indigenous people tán lórílẹ̀‐èdè yìí. Abala ǹjẹ́ ẹ ti gbọ́, òun náà lè gbọ́ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì iSyn TV. Kí lèrò tiyín ní ìta àti sọ? Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ fàdúrà yín ránṣẹ́ sí olóyè Sunday ọmọ Adéyẹmọ. Ìmọ̀ ọ̀tá ò ní jọ, èrò ọ̀tá ò ní ṣẹ, ìmọ̀ òkùnkùn, ìmọ̀ àwọn ẹni bíi àwọn olóṣèlú kò ní ṣẹ lórí olóyè ọmọ Adéyẹmọ. Ẹ̀yin àgbààgbà ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ dúró tán o, ẹ tán, ẹ jẹ́ kó lè mọ̀ pé àwọn léèyàn o. Èyí náà ní abala ǹjẹ́ ẹ ti gbọ́. Èrò tí ẹ máa fi sí comment section, ẹ máa like, ẹ máa share, ẹ máa subscribe sórí ìkànnì yìí, iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.